Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
I go mention some names. Where Wunmi come from? Ọmọ ò lè pa wọ́n lọ́kọ kó lọ scot free o. Ó ò lè pa wọ́n lọ́mọ kó lọ. Ẹ wọ́n ṣe ti rí Wùmí mú. Ibi tí Wùmí alágbára wà nílùú wọn tó di Nàìjíríà mú. Wọ́n máa pè ní wọ́n àwọn tí wọ́n ń fọ́ fún àwọn Mohbad tó sọ pé àwọn tí ẹ̀yin ń fọ́ fún nínú Èkó yẹn, àwọn ìyá yẹn máa wà nínú ilé ẹ̀ báyìí, inú ilé ẹ̀ nìyá yẹn máa wà. Á pe ọba ìlú yín, á pe president yín, á sọ máa, ó máa sọ máa, ó máa ní tó bá wà lẹ́kọ̀ọ́ yọjú sí mi. Kí president yín wà ní Àbújá, á sọ fún màmá yẹn pé màmá, mo wà lẹ́kọ̀ọ́, máa mo wà lẹ́kọ̀ọ́, màá mò ń bọ̀ ń sìn, á gbé flight wọlé wá. Bọ́ mi ìfẹ́ lọ dípà mi kò kàn mí, bọ́ èmi ìrẹ̀rọ̀ mò ń beat chest fún yín. Táwa ni tó bá yẹ pé òun náà ní interest, òun náà wọ́n ti jẹ́ dodo chọ́chọ́chọ́ wotowoto, dey bring money, they have killed the nigga. Wèrè o dárúkọ àwọn they, who are they? You refuse to talk there. Wo, you refuse to talk there, who are they? Wotowoto dey bring money. Ó wá fọ́ ìwọ ọmọ àlè. Èmi mi ní pẹ̀lú aṣọ mi ní pẹ̀lú orúkọ, but mo lè pẹ́ lọ́mọ àlè because we need to ask your mommy where they even bring you sef. If you are from that ìlú gangan gangan gangan, in their history, kó ṣe kéré tó yẹn, wọ́n ń kógun jà wọ́n kọ́ lọ scot free, and Mohbad sef dey enter that place.
Ìlú wo nìyẹn, Veron?
When Mohbad dey alive, dem like Mohbad. Ah, wo, make I no cap.
Veron, Which state be that one?
Person just give me cap.
Ẹ̀pẹ́ àti Odògbólú ni.
Okay.
A máa fà á já, wọ́n máa sọ, a máa jẹ́ ẹ sí.
Ẹ ká continue.
Ẹ wọ́n máa sọ, a máa jẹ́ ẹ sí.
We should request for a DNA ni. Ẹ yes na, ẹ bá fẹ́ DNA, ẹ bá fẹ́ DNA, mo ti sọ kọ́tẹ́ máa ṣe fún yín. Ẹ gba DNA, ẹ ṣe DNA. But báyìí sí wọ́n ti ń fi màmá Mohbad takú bàbá Mohbad, wọ́n ti ń yọ Wùmí kúrò set kí ọkọ àti ìyàwó máa takú ara wọn báyìí.
Ìjọba tákù.
No, ìyá Mohbad yẹn kò lẹ́nu, kò lẹ́nu. Tó lè jáde sí kó máa fóun kọ́ bàbá
Tí wọ́n ti ń fi màmá yẹn takú bàbá Mohbad báyìí kí wọ́n jọ máa ta síra wọn. So kí wọ́n fẹ́ yọ Wùnmí ọlá, wọ́n fẹ́ yọ Wùnmí kúrò ní set gbọ́ bó ti ń fọkọ̀. So màmá yẹn ló ń lò fún bàbá Mohbad sí pé yá tákù ọkọ ẹ, tákù ọkọ ẹ. But why tó ṣe ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn tí wọ́n ṣe fẹ́ wá òdodo, and all of them will be talking like we are looking for justice, and your justice based on supporting the family mistakes, supporting the family plan. They are using the plan, they are using the family to distract us, and you are distracted, following up with their distraction. You are talking based on the distraction, and nobody is ready to fight for justice.
But Veron, distraction tó bring yẹn kò tẹ kò wọ one point something because bàbá ẹ̀ ló train ọmọ yìí right from day one. Orúkọ bàbá ẹ̀ ló mọ̀.
Bàbá yìí náà ni distraction ta yìí tún sọ. Bàbá yìí náà distraction ni. See, I'm one of the best narrative. Tí bá fẹ́ narrate bàbá yẹn, tí bá narrate bàbá yẹn fáwọn èèyàn gbà, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ké. But narrative yẹn jọ, kí ló kọ́ wa? Bàbá ò sí ń bẹ̀ gbà tó nà, bàbá ò sí ń bẹ̀ gbà tó pa, Bàbá ò sí mẹ́gbà tó gun lábẹ́rẹ́, bàbá ò bá wọn sùn sínú ilé yẹn. Kò sí nǹkan tó kan bàbá yẹn pé ó tọ́jú ẹ̀, kò tọ́jú ẹ̀. This is another distraction.
Bàbá ò sí bẹ́ẹ̀ gbà tó ẹ̀ ń bá mọ̀ ẹ̀.
Now, question ta ní láti béèrè lọ́wọ́ bàbá, àfi tí bàbá tẹ bá bi bàbá yẹn, tí bàbá yẹn bá change narrative, inú yín ò ní dùn. Thank you so much, Ọlá. Bàbá, what did you mean that Mohbad kúkú owó? What did you mean? Ó pa ọmọ ẹ̀, ó sọ yìí pé ọ̀gá ẹ̀ fi àjùlọ wọ́n ni. Níbo ni àjùlọ yẹn ti jáde wá? Kí ló mean àjùlọ?
Veron, ṣé òótọ́ ni nǹkan tó sọ the last time ni pé Wùmí sọ pé bàbá Mohbad máa gbé ọmọ wá lápíòpíò lọ́dọ̀ wọn?
Tí o ti rí sí pé mò ń sọ òótọ́, ìwọ náà ti change narrative.
Oh, sorry, sorry.
Problem wọn nìyẹn Nàìjíríà.
Sáyẹ̀tọ̀ fún yín nìyẹn, fún gbogbo yẹn lẹ̀. Iye àníjì yẹn.
Táwọn ti fẹ́ kó òótọ́, ọ máa change ẹ̀. Ṣé òótọ́ ni ó gbọ́mọ wá? Kí ló kọ̀ wá pẹ̀lú ó gbọ́mọ wá àbí kò?
Oya, right on, right on, right on. Veron, right on.
That is our problem nínú case tá a wà yìí, and it's true, wọ́n sọ bẹ́ẹ̀ ní court. That is what nǹkan tó fi ọ̀tọ̀ nìkan tó béèrè, ọ̀tọ̀ nìkan tó fi dá wa lóhùn. The same thing ta ní pé Wùmí ṣe the same thing. Thank you so much, Olayinka. God bless you, Olayinka. That is our problem. Ikọ́ question tó béèrè, conk question tó lè fa everything já lọ béèrè. Ẹ fi mílẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Bàbá Mohbad máa ń gbé ọmọ wálé láti wá lápíópíó tó ṣe divide wa náà nìyẹn. Òun náà the same thing táwọn ṣe ń bà. Now, ask that man question, kẹ́ dẹ̀ listen tí nǹkan tí bàbá yẹn bá parọ́ five, òótọ́ kan máa wà ń bẹ̀. Tẹ́ bá lè peel òótọ́ yẹn jáde, ẹ tako òótọ́ yẹn, ẹ wádìí lórí òótọ́ yẹn. Kò dẹ̀ ṣe pé bí bàbá yẹn náà mọ̀ọ́mọ̀ parọ́. It is based on what they are saying in the court. Kí màmá Mohbad sọ̀rọ̀ tán, ẹ má jọ pa mí o, nítorí Promise ti sọ fún mi pé tí bá ti sọ̀rọ̀, ọ máa pa mí. The same thing tí Promise náà sọ fún bàbá Mohbad nìyẹn pé ẹ má tẹ̀lé mi lọ jà, tó máa dàbí pé mo mi lè tó jà ara mi gbé ni. Who are those tó ń bá jà? Màmá, àwọn wo ló fẹ́ pa yín? Kí ló sọ fún yín gangan? Káwọn intelligence tó dẹ̀ jókòó, àbí àwọn tó wà intelligent àbí whatever tẹ́ bá fẹ́ pè, kẹ́ dẹ̀ listen sí nǹkan tó ń sọ, kẹ́ work on it. But nobody is ready to work. The only thing they want to do is this family's mistake. The last show tí màmá Mohbad sọ tó lọ interview ẹ̀, ó ní bàbá Mohbad, wọ́n pè mí láṣẹ́wó, pè mí lóníṣìnà, ó ké o, Ọlọ́run ló máa dáa fún ẹ o. Kí ló kàn wá pẹ̀lú yẹn, ìyá? Nǹkan tó kàn wá ni pé ṣẹ̀rá àwọn tó lọ interview màmá yẹn, wọ́n lọ interview màmá yẹn against pé bàbá Mohbad ni, and àwọn náà máa sọ pé àwọn ń wá justice for Mohbad. Question tó dẹ̀ yẹ kó lọ béèrè lọ́wọ́ màmá yẹn tó lè help justice for Mohbad, wọ́n cancel ẹ̀ pátápátá, wọn ò béèrè. The question is, màmá, ẹ sọ nílé ẹjọ́ yìí pé tí ẹ̀yin àti Promise bá wà, á máa wa mọ́tò, ọwọ́ ẹ̀ máa máa gbọ̀n báyìí, irú máa máa bá ayé ẹ̀ máa máa já.
Veron.
Mummy, wọ́n pè mí sí ṣòkànsìn, tí n bá lọ máa tún nà mí bẹ́ẹ̀ náà ni wọ́n fẹ́ pa mí. Màmá yẹn sì tún ní a lot láti sọ, nítorí after tí màmá yẹn sọ̀rọ̀ yẹn tọ̀ ní court, wọ́n fẹ́ pa mí o, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó pa mí o, ọmọ mi ti ní kí n má sọ̀rọ̀, tí bá ti sọ̀rọ̀ máa pa mí o. Màmá wá, wọn ò lè pa ẹ sí security lélẹ́yìí, ẹ tọ́jú màmá yẹn, ẹ béèrè deeply ọ̀rọ̀ lọ́wọ́ màmá yẹn kí màmá yẹn náà lè sọ̀rọ̀.
Veron. Veron.
The same thing.
Ìyàwó ẹ ọkọ Ọkọ ya
Wunmi show bẹ́ẹ̀. Wunmi own, hold on, hold on. Wunmi own is what killed your husband? I did not kill my husband. I did not. Ọ̀ níwọ̀ ló pa àwọn ọ̀dẹ̀ ní òkè. Bàbá Mohbad is Bàbá Mohbad come and back the share, ṣé ó ní ta ẹ́ ni?
Veron, à ń gbàgbé kan. Ẹ wo ọkọ Ìyábọ̀ Òjó, same thing tó sọ nìyẹn. Ó ní Mohbad told me so many things ìgbà tó ń gbé lọ show fún ní London. Yeah, that man has not really come out to even tell us what he told him.
You are now making sense. You are now getting there. You see what that man said is 100% right.
In addition,
That is the reason why, hold on, the prince, that is the reason why If you people are saying Iyabo Ojo came for fame, Iyabo Ojo has nothing to do with the fame. Iyabo Ojo only come inside this justice all because her husband is involved. They will drag her husband because ọkọ ẹ̀ náà gbé lọ sí show ní London. Ó dẹ̀ sọ a lot fọkọ ẹ̀. Ọkọ ẹ̀ náà dẹ̀ mọ a lot. Kí case yẹn má wá jáde sọ́dọ̀ ọkọ ẹ̀ directly nígbà yẹn ló ṣe sáyé jáde, ló fi gẹ̀ẹ́sì gbagbagbagbagbagbagbà lẹ́yìn ìgbà tó wave gbogbo ẹ̀ kúrò lórí ọkọ ẹ̀ tán, tó dẹ̀ wọ̀túnwòsì, tó wípé everything clear, ó dẹ̀ ìkíni, but everybody sì tún get it wrong pé ó ti gbowó. Ìtorí ẹ̀gbà tí mo kọ́kọ́ gbọ́ first day pé Ìyábọ̀ Òjó ti dá sí, mo ní ẹ bá mi share sí Ìyábọ̀ Òjó. Ìyá ṣé kò yẹ pé ẹ máa gbọ́, ẹ máa débi tí òótọ́ wà, ẹ máa sá padà. Ó sá padà bí ó sá padà? Ó ti sá padà. Ọkọ wa béèrè lọ́wọ́ ọkọ ẹ pé àwọn wo ni Mohbad ń sá fún at a go. Okay, so tó ṣe lọ nìyẹn. Ẹ kakọ ó ti yé yín, but we are going to get justice. Back to what I'm saying, wọ́n lọ bèèrè lọ́wọ́ màmá Mohbad o wípé ọwọ́ ẹ̀gbọ́n tó bá fún ní ṣò ó máa ná máa nà òun ní àyẹ̀ ń já. Wọ́n lọ béèrè pé kí ló wà láàrin wa àti bàbá Mohbad nígbà ìkómọ, kí ló ṣẹlẹ̀, ta ló sọ Mohbad lórúkọ, báwo ọ̀rọ̀ kátikàti, ọ̀rọ̀ gbéborùn ló ń béèrè lọ́wọ́ ìyá yẹn. But matter yẹn gangan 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 gangan, everybody ṣe bí páwọn ò gbọ́ because nǹkan tó ká wọn lára gangan gangan ló ń jà fún. Tó bá lọ bá bàbá Mohbad náà, ọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ nínú ilé, ṣẹrẹ́jẹ̀ nínú ilé, ẹni pé wọ́n lọ sí Indomie fún Mohbad, Wùnmí lọ lápíópíó, ọ̀hún kan tó ń béèrè lọ bàbá Mohbad ni. Bàbá Mohbad náà dẹ̀ ń sọ̀rọ̀ nípa Mohbad. But the key point ta lè fi mú killer, nobody is talking about it. Another key point, kí ká tún mú easy, ká mú easy. Mohbad fúnra ẹ̀ kọ statement. Who is talking about that statement? Tó bá ti nà tán, wọ́n á ní pé ọba Elégùṣì ló rán àwọn. Ṣe drag statement nìyẹn? Ṣe wo into matter statement ẹ? Ṣe ẹ ń fọ́ ni? And you want to justice. You are not strong and you are telling us that you are strong.
Ibi tó yẹ ká ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nìyẹn. Orí statement yẹn ló yẹ ká ti bẹ̀rẹ̀ case yẹn.
And who is ready to do it?
In addition, nǹkan tó fẹ́ add lẹ́ẹ̀kan.
They are selling names.
Yeah, mo sorry, mo fẹ́ add kankan tí Apostle sọ lẹ́ẹ̀kan, mo fẹ́ add kankan mọ́.